Ẹ lọ́mọ nílé ọkọ, ọmọ yín ti fẹ́yàwó. Ẹ gbọ́ mi dáadáa o. Ipa rere wo lẹ̀ ń kó sẹ́ẹ̀? Ṣé ẹ jẹ́ òbí rere? Ṣé ẹ fi àdúrà ran ìdílé àwọn ọmọ yín lọ́wọ́? Ọ̀pọ̀ ló jẹ́ pé ìyàwó ló ń ba ayé ìyá ìyàwó jàre ló ń ba ayé ọmọ rẹ̀ jẹ́. Bàbá ìyàwó ń ba ayé ọmọ rẹ̀ ọkùnrin jẹ́, bàbá ọkọ ń ba ayé ọmọ rẹ̀ jẹ́ tọ́jọ́kùnrin. Àìmọye bàbá ọkọ tó tún bímọ obìnrin tó ń ba ayé ọmọ rẹ̀ tó jóbìnrin jẹ́. Àìmọye ìyá ọkọ tí ọmọ pariwo pé torí pé ìyàwó ọmọ rẹ̀ lówó lọ́wọ́, yóò ti gbàgbé wípé ó jára mọ́ṣẹ́ ni, yóò ti gbàgbé wípé ọmọ tòun tó ń bí tó jọkùnrin àríṣẹ́mọṣẹ́ ni tí dá bùkátà dáyàwó, àmọ́ wá ní lórí ọmọ òun tọ́jọ́kùnrin ni. Bọ́wọ́ ìyàwó bá lọ sókè ju tọkọ lọ, àwọn ẹbí ọkọ á gbógun tìyàwó, wọn ò ní kádàrá ọkọ ló ń lò. Wọ́n ti gbàgbé pé ẹni tó bá gbálẹ̀ nílẹ̀ mọ́ fún. Ṣé ọ gbálẹ̀ débi pélé ọmọ fún ọ sí ọ? Kàràkẹ́ ẹ bọ́mọ yín sọ̀rọ̀ pé ọjọ́ alẹ́ rẹ̀ ló fi ń ṣeré, ìwọ ọ̀lẹ ò lè so èso rere kankan. Ẹni tí ń lo kádàrá ọmọ yín lẹ́ẹ̀mọ́ wá ká, ọmọ tí ò ṣiṣẹ́ tọ́. Ìwọ náà gbọ́ mi ìyàwó, tó o bá ní òní ìwọ̀n kó bọ́kọ rẹ bá lóun ò ní gbà láàbọ̀, ọkọ náà tó jẹ́ lágídí tó ní wọn ò ní wálẹ̀ fún un, ẹ gbé sùúrù jẹ o, torí wàhálà ọjọ́ alẹ́ ẹ má gbé kọ́rùn, kò sérè inú wàhálà ẹ, àfi tí ó bá fún èèyàn ń kùn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ń kí yín o, a kú oríire àjọ̀dún òní, jẹ́ àjùgbà.